Nigeria kì í ṣe country. Ṣẹ̀rí inú aginjù, inú deep forest tí mo ṣeré wá fúnra mi, tíyàn ní láti bẹ̀rù pé nǹkan kan máa ṣèyàn. Koikimedia, bringing the world closer to your doorsteps. Irú àwọn nǹkan tí ẹ̀rí pé àwọn ẹyẹ ló ń ké lókè yẹn, irú àwọn nǹkan tá à ń sọ fáwọn èèyàn wa nílé tí a fi ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Sọrí pé kò sí dìde sí ẹ pé kò sí èèyàn kankan, but ọba Elédùmarè òun ló nìṣọ́, but country fúnra rẹ̀ náà ó gbọ́dọ̀ fi adequate security fún àwọn aráàlú so that you can be able to have access to the environment, you can have access to the forest, you can have access to the life that you want. Ara tí Olóyè Ìgbòho tó ṣe ń sọ pé gbogbo àwọn Fúlàní tó wà nínú igbó wa tí wọ́n ń ṣọṣẹ́ fún wa, tó ń jí wa gbé, kí la máa ṣe sọ́rọ̀ wọn? Ara tí YSDM ń sọ lábẹ́ bàbá wa Professor Banji Akintoye. This is KOIKImedia, bringing the world closer to your doorstep. Ara tí deputy YSDM Ọ̀túnba Démọ́lá náà ń sọ lélẹ̀, èyí tí Yorùbá World Media, ariwo tá à ń kígbe lójoojúmọ́ òun ni pé ká ní country tó máa ṣiṣẹ́ fọmọdé, fàgbàlagbà, fárúgbó àti àwọn foreigners. But unfortunately, we don't have that in Nigeria. All the Yoruba land are now encroached with terrorists, Boko Haram terrorists, that is not allowing our people to do exactly what they would have loved to do. No Yoruba can go anymore into the farm. No Yoruba can do any more farming because of the insecurity. And as you can see, this is how I take my walk sometimes to get fresh air. Imagine kí wọ́n wá jíyàn gbé and be asking for ransom. And this is why we are saying Nigeria is not worth dying for. This is KOIKImedia, bringing the world closer to your doorstep. Eid Mubarak fún gbogbo àwọn Muslim brothers and sisters. Mo kí gbogbo wa pé a kú àlàjọ ọdún, àṣọpọ̀lọpọ̀ ẹ̀ láyé. Remember, Yoruba wants to come out of Nigeria, and is our right, and that right must be respected by the government, the international community. And as you can see, it's a beautiful walk where you take a fresh breath and you also see what it looks like when we say we want to come out of Nigeria. Nigeria is not a country and it is not going to work. So there's no point we're trying to fix Nigeria. It is just too late. Let us come out and say enough is enough. And that means that we are better off to come out of the shithole country. My name is Olayomi Koiki again, and I've been taking my beautiful walk as I do in the morning. Thank you so much. If you watch the video, share it and tell somebody else. And as you can see, it's been a very beautiful walk.